A kú dédé àsìkò yìí o. Ìròyìn lérèfé ni mo mú wá fún yín. Orúkọ mi ni Ìyáàfin Lydia Falẹyẹ. Abàmì ọkùnrin Ìbàdàn kan tí a kò mọ orúkọ rẹ̀ jẹ́wọ́ pé òun ti pa 70 70 obìnrin fún ètùtù ṣíṣe ní ìlú Ìbàdàn tí ó jẹ́ olú ìlú ti Ọ̀yọ́. Ọkùnrin náà tí gbogbo ènìyàn mọ̀ sí Mistina Urhobo ni ẹni tí a bí ní agbègbè Fọ̀kọ̀ ti Ìbàdàn. Ọkùnrin náà tí ó wá sọ pé òun ti di pásítọ̀ nísinsìnyí tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé iye nọ́mbà tí òun dárúkọ yìí kò sí nínú nọ́mbà àwọn ènìyàn tí a ti gbẹ òun lọ́wẹ̀ láti pa, tí òun sì ti jẹ nínú ayé òun. Ọkùnrin yìí tú àṣírí yìí nínú ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì rédíò ẹni tí gbogbo agbègbè mọ̀ káàkiri, Ọ̀gbẹ́ni Yínká Ayéfẹ́lẹ́ àti ètò lórí Fresh FM tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọpẹ́yẹmí ní ìlú Ìbàdàn ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Gẹ́gẹ́ bí ọkùnrin náà ti sọ pé ẹ̀jẹ̀ àwọn obìnrin wọ̀nyí ni òun fi tún agbára abàmì òun ṣe nígbà gbogbo (mystical power) àti pé òun yóò wá jẹ àgọ́ ara wọn lẹ́yìn ìgbà tí òun bá ti lo ẹ̀jẹ̀ wọn tán. Ọkùnrin náà tún sọ wípé òrìṣà òun máa ń gba ẹ̀jẹ̀ àwọn obìnrin tí ó tó 73 73 sí 76 76 fún ẹ̀jẹ̀ fún ọdún 7 ó lé. Àwọn obìnrin wọ̀nyí ni wọ́n máa ń lọ kó nínú ilé ìgbafẹ́ (club) àti gbogbo ibi tí ó bá gbajúmọ̀. Ọkùnrin náà tún sọ pé bí òun bá jẹ àgọ́ ara wọn tán, ó máa ń jẹ́ kí agbára tàbí òògùn tí ó wà nínú àgọ́ ara òun kí ó di ọ̀tun sí i. Ó tún wí pé nígbà mìíràn tí a bá yin òun ní ìbọn kò ní ran òun tàbí kò ní wọlé sí òun ní ara.